All right. Àwa talẹ̀ sọ́nà fún náà. Ṣé àwọn fẹ́ dúró ni?
Ṣé ẹ̀yin nídìí owó òjì àbẹ́ẹ̀ ni ẹ̀yà mọ́ ṣe kòkò?
Sọ lọ ni àwọn dúró. Sọ́wọ́ yìí fà ni. Sọ fà ni.
Fa àròwó.
Àwọn náà ti fẹ́, àwọn náà sáyìn o.
Àròwó ẹbí pa wá náà.
Ẹ jẹ́ kówó yẹn wọlé o, àwọn tó àti sáyìn o. Àti sáyìn correct ni o, àwà pẹ̀lú yín náà, bọ̀tẹ́ bá lọ yìn, a máa dúró. A lè sá fún yín mọ́. Àwọn kò fọ́ fẹ́ anybody. Ẹ jẹ́ kówó yẹn dé ni o.
Kí táwọn mi kan gbàjọba gan, ó tẹ́ wa lọ́rùn kí àwọn olórí burúkú náà lórí oyè yìí lọ.
Owó yẹn ń bọ̀.
Àwọn olórí burúkú olè yìí. Ok, àwọn eléyìí ń bọ̀ láti gangan ni. Àwọn tó ń bọ̀ láti gangan. Àwọn eléyìí ń bọ̀ láti gangan.
Àìpé Yorùbá wà nù àwọn ilé, Yorùbá wà nù wọn ló jẹ́ kó mọ̀. Yorùbá yẹn fún ká láwọn fún ìkíní yẹn ló lọ ẹ́ẹ̀gì wọn ni wọ́n máa ṣe yán máa ní àwọn Haúsá yẹn, òun lè release anytime, wọ́n yẹn máa ń ṣe nìyẹn.